Environment matters. The development in our environment matters, and it is important that we know that we all work as one to make Nigeria a better place. Welcome to the program Feedback, and I am your host, Amaka Ogunleye. On Feedback, we bring you to grassroots because we are always with you in the grassroots. We'll come to your locality, we look at issues that you are facing in your localities, your marketplace, your roads, your drainages, and anything that has to do with humanity and anything that has to do with your comfort. We'll bring it to the front of our leaders to see how they can help us to improve and better Lagos. Welcome to the program Feedback. On Feedback today, we went to some markets in Lagos State. We went to Ojodu LCDA. In Ojodu LCDA, we went to about three markets. We went to Sunday Market, yes, the popular Sunday Market, the Oyinbo Market. We went to the new retail multipurpose market, and we went to the Agidingbi Square Parts Market. Yes, I can gladly and boldly tell you that the market in Ojodu LCDA, they are clean and do observe the COVID-19 precautionary measures, and in cleanliness, they are number one. I'm giving that to Ojodu LCDA. Ojodu LCDA is number one when it comes to cleanliness in markets. Yes, and we went to Ikorodu West LCDA. Ikorodu LCDA was an eyesore because the market in the new Ebute modern market was nothing to write home about. The chairman was even annoyed and said, "I want you to report it the way you see it." Yes, he said so. He said, "Amaka, don't remove anything. Report it the way you see it, because it is their responsibility to take care of the environment." And immediately he ordered for the market to be closed. And they closed the market. I don't know if they've reopened the market by now or so. We'll still bring their report back to you to see if they have reopened the market. And from there we went to Olowojiko Market in Ikorodu LCDA, where we visited the market and we found out that the road that leads to the market is nothing to write home about. Because of that road, the water and everything there, people don't patronize them because they can't, there is no access to the market. So it's a thing of concern that the Iyaloja cried out to our able governor, Governor Babajide Sanwo-Olu. Yes, our able governor, please come to the aid of the people in Ikorodu West and help them in reconstruction of the road, the drainage, Ministry of Water Resource and Drainage. We are calling on our able uncle, Joe Igbokwe, to please come to the rescue of the people in Ikorodu West. Even if it's to clear the drainage, it is something. It is not a job for the local council. The local council cannot afford doing that. We will tell you because we know. We went there, we saw. Let's go to both Ojodu and Ikorodu LCDA. We'll be right back.
So I'm there with them already. So
Madam, madam, hello, come, come, madam. What is this one? The flies is too much now. What happened? Àwọn ẹlẹ́ran yẹn dà? Ṣé kàn bá wọn wó gbogbo ẹ̀dá nù nínú? Kí ni iṣẹ́ wọn dà bá? Àwọn ẹlẹ́ran yẹn dà bá wọn wá? Kí ni gbogbo eléyìí? It's fruit. Huh? It's fruit. This one is not fruit. Oh. It's spoiled one now. And they should pack it away there now. They should come and pack it away. Okay. Go and remove it. I want to look at hey. Move, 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 move.
Instruction ni. We work according to the instruction given to us by the bosses.
You can transfer everything now. People here. And then no one use several. Hmm? Yeah, give everything together. 7 to 10, just 3 hours. You can't abide by the rules and regulations of the environmental sanitation. Just 3 hours. Mama carry the vegetable come out now.
My friend, get away from there. Get away from there. My friend, get away. Ah. Idiot, àwọn ẹranko yìí. Ìlú ẹni kan tó ń pè yín náà lẹ́ ń jẹ́. My friend, get away and don't tell me that nonsense. Don't tell me that nonsense. Despite gbogbo information tó ń pass across wọn. My friend, oya, get out of this place. My friend, out.
Tíjọba ní ká máa ṣe, gbogbo gbà là ń ṣe o, every time, every day. Ọlọ́run dẹ̀ ń bá wa ń ṣe. Mi fi wọ́n lọ́rùn sílẹ̀ o. Mo tiẹ̀ tún máa ní kán tún gbogbo ojú kan ṣe gbogbo everything, wọ́n dẹ̀ ń ṣe. Àwọn òyìnbó ń wá lóòótọ́ sà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, because wọ́n wá láti various local governments. Àwọn èèyàn ńláńlá bíi yín báyìí àtàwọn mẹ̀kúnnù gbogbo ọ̀nà wà o, tó rọ́jà mẹ̀kúnnù ni. Tó bá tiẹ̀ tún di Sunday, ẹ̀rí àwọn oní nǹkan oko rẹpẹtẹ. So kì í ṣe pé nítorí òyìnbó nìkan o, inú àwọn òyìnbó gan dùn pọ́n bá wa dáadáa pé ọjà is international market, so àwọn gan wá wa wá torí pọ́n rí pà ń ṣe dáadáa. Àwọn ẹlẹ́lẹ́dẹ̀ náà tiẹ̀ máa wá ń sábà ń rà jù, so wọ́n dẹ̀ ń bá ọgbẹ́ neat neat. Àwa gbogbo ọlọ́jà tó wà ní under mi ní Òjòdú LCDA, a ní meeting tá a máa ń ṣe twice in a month. Gbogbo nǹkan báyìí náà la fi ń yé wọn, torí àwọn ọ̀gá wa, àwọn chairman wa, wọ́n fi wá lọ́rùn sílẹ̀, wọ́n fi ń yé wa. Àtàwọn ọ̀gá wa health náà, wọ́n fi ń yé wa. Àdẹ even títí máa náà òde Alájà Gàníyà lọ́jà ọgbà àrètí màkì wà lẹ́gbẹ̀ẹ́ mi bí àìtúnṣe meeting lánàá tá a tún fi yé wọn. Tó à ń ṣe meeting yẹn, gbogbo ọjà tó wà ní under mi, tẹ́ bá dé Àbíbá Mọ́gàjì Plan Market, shopping complex, àwọn náà ẹ̀ bá wọn neat neat ni. Bá a dẹ̀ ṣe máa ń ṣe all the times ni. Ó di dandan ká jọ ṣe pọ̀ wa kó dún mọ́rán, torí ẹgbẹ́ wọn làwa náà ń ṣe, a gbọ́dọ̀ kọ́ tí wọn. Vice chairman mi, àwọn náà àtijọ́ ń ṣèjọba ni, so wọ́n dẹ̀ tún pẹ̀lú wọn, wọ́n tún fi ń yé wọn bá a ti ṣe ń ṣeré o. Àwọn náà dẹ̀ ń gbọ́, wọ́n ń gbà, torí ọmọ wa ni wọ́n, ọmọ dáadáa tiẹ̀ ni wọ́n sí wa. Àtijọ́ ń ṣèjọba bò, wọ́n tún bọ́ bẹ́ẹ̀ náà ń sìn, àti ẹ̀ gbọ́dọ̀ kọ́ wọn. So àjọ ń ṣe dáadáa pẹ̀lú ara wa àti vice chairman mi náà àtijọ́ wa tipẹ́. Já wáyé lóòótọ́, àmójútó àti tútún ṣe, àwọn local government wa wọ́n ti tẹ́wọ́ gbà, àwọn state náà the same thing, wọ́n ti tẹ́wọ́ gbà pé wọ́n á bá wa tuntun ṣe dáadáa bó ṣe tọ́ bó ṣe yẹ láìpẹ́ láì jìnnà ní nǹkan táwọn náà dẹ̀ believe pé they will do it well for us.
À ń ṣe, Ọlọ́run bá wa ṣe. Gbogbo àwọn ẹ̀ta àgbà tán wọlé tán bá ara tajà, báwọn náà ṣe bá náà ṣe ń bá wa lò, ń ta fẹ́ náà ń bá wa fẹ́. Èèyàn ò ní dé bí kó lóun gba ọjà síbí, kó lóun gba ṣọ́ọ̀bù síbí, kó máa wá ṣe ìdọ̀tí, kó máa wá ṣe jákujàku. Àwọn ò ní gbà, òun náà dẹ̀ ti mọ bóun náà ṣe máa lò. Gbogbo bá dẹ̀ ṣe ń wọnú àwọn náà ń dùn ní pé bí ìgbà táwọn wà ń lu òyìnbó. Ẹlòmíì kan ò déédéé wọ bí ó wá ra ọjà, bó ṣe rí environment wa yìí, ó wá owó lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti ní, ó dẹ̀ ló ń fẹ́ ra ṣọ́ọ̀bù, ó rà, òun náà dẹ̀ kó wọlé. Ṣé mọ̀ pé kò ní bẹ́ẹ̀ lọ́hùn pé kó tún bàjẹ́, a máa túnṣe náà ni wọ́n dẹ̀ ń túnṣe, wọ́n dẹ̀ ń dùn mọ́ wa nù. Kán dúró sí wa, àwa ti dúró sí wọn, kò ní síjà, kò ní síta, a ní kọlù ìjọba, kíjọba má kọlù wa. Tán bá ti tún wa ṣe, tán ti mú wa dání, tán ti ṣe wá lọ́mọ, àjọṣe gbogbo wa lọ́rùn, gbogbo ara wa lọ́mọ. Mo wá fi gbogbo àsìkò tá a wà, mo fi kí Fọláṣadé Mújìdátù Tinubu Òjò, ó kú iṣẹ́, ó kú kitan fitafita, Ọlọ́run àfúnṣe, Ọlọ́run á jẹ́ kó gùn lẹ́mìí. Ọmọdé ló fi ń ṣe àfàgbàlò lágbára lọ́dọ̀ Ọlọ́run. Àwa náà kò ní gbà wá náà lẹ́yìn, á sìn débi igbó ẹrù o.
I have a panel we set as sanitary department in this market, and not even only on Thursday, but every blessed day, we make sure we tidy up our environment. And we also have a waste management that comes to our point to pick up those waste. We call it sanitary task force. They are like a team, mainly on ground, on you as a member of this market, you must make sure your environment are well tidied up. We do it on regular basis. Then on Thursday, we have to obey the law of Lagos State that on market, on the day, on Thursdays, all markets remain closed till 10. But on daily basis, we are still on it, making sure that our environment is well clean. We have a dustbin waste. There's some point. We have also LAWMA management that also come to our point to pick up those waste when they are filled up. We, the executive, also have our representative that also at the scene of his, during his interactive sessions, when we are with him in Ojodu, we also have some communication, like probably he is the new chairman of Ojodu local government, and what do we need as a market that has an association so that we can have an impact between both. Though we narrated and we come to a length that we need a good environment like our floor. As you can see, when there's rainy seasons, we do have challenges on our road, and also we need street light. So I think our point was also noted, and we have also gotten some extract from him after that meeting. So I think there will be a collaboration with Ojodu local government with our market. COVID-19 is real. And by me looking at our peoples in the market, they are all with their face mask. We also set a task force that if you don't have your face mask, it's either you send out of the market and face the consequence. So we are actually aware of the COVID-19, and we are on it that we'll all be with our face masks. We do at the designated point, like at the end, at the extreme of this market, we have, and also at the beginning of the market, we have that members. Then individuals also have in their shops. We are looking at the government, the authority concerned on the vaccine, because challenges on getting that vaccines, like the designated center where one can come for the vaccination, we think we still need more awareness here in the market. So I think it's all lies to the government, and as a Ojodu local government, I think you can also come to assist or more enlightenment on that. We will make time that we are all being vaccinated.
See this morning that Ojodu LCDA, my chairman, Mr. Segun Odunbaku, is so much, of the view that of improving our health facilities in our locality, the environment, to keep the environment safe. And that's why you have seen that most of our markets are so well kept. And you are seeing our environmental health officers, they are always on the move. And apart from having sanitation on every Thursday, we ensure that all markets and shops also make sure their environments are well kept. If you go to all our markets, you will see washing hand points over there. We have water and then we have soap over there. So when you come in, you wash your hands very well with soap. And after that, you mask up.
These are the things that then we have sanitizer also for them. Individually over there, they have sanitizer. And you know, our market, people come from various areas. You can never stop people from coming, but we try as much as possible to make sure that they meet up to the rules laid down by the governor, Mr. Sanwo-Olu Babajide.
The market should be locked.
Every Thursday, a máa ń ṣe environmental nínú ọjà Olúwo Díkọ̀ Market ní Ìkòròdú West SCDA. So a dẹ̀ máa ń try pẹ̀lú àwọn tó wà nínú ọjà àti àwọn èrò tó wà nínú ọjà láti sọ pé kó máa bomú gẹ́gẹ́ bí nǹkan tí ìjọba wa sọ pẹ̀lú nǹkan tó wà nílùú fún ààbò ẹ̀mí tí wá ní. Ìjọba kọ́ ló ní ààbò ẹ̀mí tóníkálukú lọ́jọ́ ní kó máa bomú. A dẹ̀ láti ṣe torí pé ó wúlò fún wa. Pé nípa ọ̀rọ̀ kọ́tà kànáà yìí, àwọn tó ṣe kọ́tà yìí láti ilẹ̀ wọn ò ṣe dáadáa. A dẹ̀ ti bá wọn fà láti ilẹ̀ pé kọ́tà yìí ò ẹ jẹ́ kó bọ́ sínú kànáà. Níṣẹ́ lẹ́ kí kọ́tà sínú kànáà tómi fi ń wọlé padà. Kọ́tà tẹ́ ń wò yìí, a máa ń pa ẹja nínú ẹ̀, tómi bá kún ẹja máa ń wọlé, ẹja ńlá gidi máa ń wọlé sínú ẹ̀. So kọ́tà yẹn ò wá sókè rárá, omi inú odò gọ́gọ́ fúnra rẹ̀ ń wọlé, omi tó ń lò ládùúgbò àní méjì ọjà ló ń dúró sí. So a dẹ̀ ti gbìyànjú gbìyànjú láì mọye ìgbà, apá ti kún wa torí a nídìí pé kó bá a ṣe another gutter. So títì yẹn tó ṣe ń bẹ̀rẹ̀ náà, títì yẹn ti wọlẹ̀, àní méjì yẹn lomi yẹn ń dúró sí. Challenge yẹn pọ̀ gidi. Ọjà yìí náà dẹ̀ ni àtúníná, kò síná rárá nínú ọjà. Gbogbo àwọn tó yẹ kó wá láti títì kọ́kọ́ títì lọ́hùn kó máa bọ̀ nínú ọjà, kò síná, kò sí escape road tí mọ́rúwá lè fi wọlé, tí ọmọ ọ̀kadà lè fi wọlé ní àrùn méjì báyìí, títí dé wà mẹ́tò yẹ kó ṣe. So ọ̀pọ̀lọpọ̀ alága wa yìí ló ń gbìyànjú, àgbà tó ti dórí oyè ló ti ń pààrà, tó ti ń ṣe wàhálà lórí ọ̀rọ̀ bíbá yìí. Ẹ ṣé, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìjọba wa Sanwó-Olú torí abiyamọ gidi ni. Nígbà tá a kígbe lórí kànáà tí mo ṣe gbogbo ẹ̀ lórí fóònù tá a jù síta, kíákíá lọ́gbẹ́kun wa tó wá ṣe wá lóore tó bá wa kó kànáà yẹn. Ọlọ́run á wà pẹ̀lú wọn, iṣẹ́ wọn á máa tẹ̀síwájú, ìlú Èkó ò ní dàrú, Nàìjíríà náà ò ní dàrú papọ̀. Ẹ bá a dúpẹ́, a tún bẹ̀ wọ́n, àfàsìkò yìí ń rọ̀ wọ́n pẹ̀lú ọwọ́ chairman mi àti àwọn ìyálọ́jà àtọmọ ọjà, gbogbo wa ń bẹ̀ wọ́n lọ́wọ́lọ́wọ́ yìí pé kó jọ̀ọ́ kó bá wa ṣe escape road tó wà ní Olúwo Díkàn tó jáde sí Ìṣàwó road sínú ọjà. Tó bá yẹ kó bá wa ṣe ọ̀nà yẹn tí Tí mọ́tò bá ń wọlé, tọ́kadà bá ń wọlé, ọjà yìí máa kún. A ní almost 500 slots tí ò sẹ́ni kankan bẹ̀, 60 something ṣọ́ọ̀bù lélẹ́yìí, kò sẹ́yìn kankan bẹ̀. Kọ́ jọ ìjọba náà máa rówó ń bẹ̀, kọ́ jọ kọ́ ṣàánú wa. Ọwọ́ wọn ò lọ́wọ́, apá ò ní kú wọn. Mọ̀ pọ́nà pọ̀, ṣùgbọ́n Ọlọ́run á gbọ́ tí wọ́n sẹ́sọ̀ lágbára Ọlọ́run. Ọmọ kò sọ owó Èkó tó bá ti rí i, ó máa ṣe. Torí nígbà tí mo sọ̀rọ̀ kànáà yìí fún wọn, kódà kíákíá wọ́n ju fóònù tó tẹ fóònù sí wọn báyìí kíákíá lọ́pọ̀ èèyàn wá tó wá wò.
This is my first visit. The two official market we have in Ikorodu West. To me, it's an eye-opener. You can see that I came in around 7 in this council. I don't want to indict anybody, but we will improve upon. By the time you come next time, we'll open upon it. But it's an eye-opener because I'm sad that Ikorodu West has been like this before I came in, before I resumed. And I do want to say a lot of people are not even helping matters. My resumption in this office is up to 2 months, but we will try to improve upon it. I cannot imagine that my market is like that and they are not working. People that should have monitored them are not doing their job the way they should do it. Thank God I went this morning. It made me sad. Not only fun, the challenge is not just fun alone. People should be happy working. Wherever you are receiving little money, you should be able to work and enjoy your job. I think my workforce are not enjoying their job. There must be solution to that. There's a lot that we are about doing. My 100 days, one, we will give exercise book to all the students, all my students in the whole Ikorodu West. At least we are planning to give them 5 exercise books, 5 big notes. Second, we are about doing 3 roads, which we have awarded the contracts. And by 100 days, we expect that it must have been nearly finished or finished. Third one is our drainage that will be in Majidun Ward. We are about doing a drainage through to the canal. Those are the things we want to do within the 100 days. But on going through the market this morning, make me sad that we have a lot of jobs to do within the city, LCDA. Even the so-called market women are not there, none of them are there. They are not even doing sanitation. Sad. I think the market is closed for now, praying that they will do the needful. According to what I meant, they said they tried all their possible to cry on to people that could help the LCDA, but they've not been able to come and do it. But hopefully, my administration will do it. We'll make sure we have a permanent solution to that market so that we can tap the potentials of that market. What I need from the state government, we are piling it. I've visited all the 5 wards to examine, consult my people, and discover what we really need. We are piling it together. Even if we cannot do it according to our local government purse, we will seek what we call corporate social responsibility, which we are seek, which we will seek. There's another program that will come up by, we are hopefully by December or January, that will take all the stakeholders in Ikorodu West, all the companies, to come and see where they could help us. If we don't have the fund, we could seek and help from outsiders, especially from the state government. And we are trying to pile everything together. We started piling them because Ikorodu West LCDA need help. We are nearer to the town. We are gateway to Ikorodu division. We are divided. Our border is between us and Kosofe and other Ikosi Isheri. These are, I don't count my LCDA as Group C or whatever they group them. I count it because it's nearer to the city. Ikorodu West LCDA is a city on its own. Most people that live and work in Ikorodu LCDA, Ikorodu West LCDA, work, they always go out of the money to a city like Lekki, Ikeja, and they compare Ikorodu West to what they see over there, which my division will try as much as give them what they see in other local LCDAs. But we need their cooperation too, by them paying their levies.
Welcome back. Yes, that was exciting. I hope you enjoyed the package we brought to you today, Friday, on Feedback. Next week, we'll be bringing you more exciting package because from next week, all the chairman will start doing their 100 days in office. I can't wait to bring exciting projects to you. I can't wait to see, because it's like a challenge that within 100 days, you must be able to do one or two projects. You understand? That is 3 months in office. So from next week, we'll be bringing you, rolling in 100 days in office of the local government chairman, 57 in Lagos. Yes, I am Amaka Ogunleye, your host on the program Feedback. Do join me next week again on the program and you will not regret it. Same time, same station. If you want to call us, if you want us to come to your locality, please, you can call us on 080 3695 8609, 080 3695 8609. Our social media handles are there. Bye and see you next week.